Àsìkò àfiyèsí, àsìkò àfiyèsí la wà yìí o. Àsìkò àfiyèsí ńlá. Mo dẹ̀ fẹ́ kí gbogbo ọmọ Yorùbá jákèjádò, o ò bá jẹ́ Muslim, o ò bá jẹ́ Christian, o ò bá jẹ́ ẹlẹ́sìn kan àbáláyé, àsìkò àfiyèsí ńlá la wà yìí. Mo fẹ́ ká kíyèsí àwọn nǹkan kan. Àkíyèsí mẹ́rin sí márùn kan ni mo kàn fẹ́ pè wá sí. Àkíyèsí mẹ́rin sí márùn kan òun ni mo fẹ́ sáré pè wá sí lónìí. Number one, eléyìí kó lọ sọ́dọ̀ àwọn tó jẹ́ Kristẹni. Kí ló fà á tó fi jẹ́ wípé a máa ń rí ara wa bí ẹni wípé a kì í ṣe Yorùbá? Kí ló fà á tí ọ̀pọ̀lọpọ̀ Kristẹni à ń fi ìyà a fi ń jẹra wa? Ìdí tí mo dẹ̀ fi sọ bẹ́ẹ̀ màá là á, torí wọ́n ní ẹ̀là ní ọ̀rọ̀. Mo sọ fún wa, mo ní ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ Àgbẹ̀kọ̀yà. Ṣùgbọ́n kí n tó débẹ̀ lónìí, àwọn ibì kan wà tí ọ̀pọ̀lọpọ̀ àwa Kìrìsìtẹ́nì tí a ti fìyà jẹra wa. Kí n tó yà lọ sórí ọ̀rọ̀ ó ṣe Àgbẹ̀kọ̀yà kò ṣe Àgbẹ̀kọ̀yà yẹn, that's why tí mo ṣe kọ́kọ́ fẹ́ béèrè, mo kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ pé àwa Kìrìsìtẹ́nì, àwa Mùsùlùmí náà ní tiwa o. Mo sì ń bọ̀ níbi tí Mùsùlùmí náà, ṣùgbọ́n ẹ jẹ́ ká kọ́kọ́ yẹ ara wa wò láàrin Kìrìsìtẹ́nì. Ǹjẹ́ mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àmì ìdánilójú wà tí àwa kan ti rí nípa ẹ̀sìn Christianity yìí? Mi ò sọ wípé èèyàn ò lè gbàdúrà lórúkọ Jésù o. Mo ti ṣàlàyé fún wa severally. Mo ti ṣàlàyé fún wa severally. O lè forúkọ Jésù gbàdúrà, o lè gba àdúrà lórúkọ òjíṣẹ́ tó o bá gbàgbọ́ nínú ẹ̀. Kì í ṣe wípé òjíṣẹ́ yẹn gangan, kì í ṣe pé kò lágbára, kì í dẹ̀ ṣe pé ó tún lágbára. Ìwọ tó ń lo orúkọ yẹn, ìwọ tó ń lo orúkọ òjíṣẹ́ tó gbàgbọ́ nínú ẹ̀ yẹn, ìwọ ló máa jẹ́ kó lágbára, ìwọ ló tún máa jẹ́ kó má lágbára. Bóyá olórúkọ ànábì mọ́mọ́ nísìn ó fi ṣàdúrà, àbọ̀ forúkọ ànábì mọ́mọ́ Adéwálé Ọmọkẹ́hìndé gbẹ̀gbọ́n, bóyá ó fi ṣàdúrà, bóyá ó jẹ́ ìwọ ló jẹ́ kó jẹ́ o nípa àkíyèsí, bóyá ó tún jẹ́ lọ́nà kejì, ìwọ náà tún ní o ẹ̀wẹ̀. Àwọn nǹkan tí mo fẹ́ ká yẹ̀wò lénìí gangan òun nìyẹn. Mo ṣàlàyé fún wa severally kí ló dé tí wọ́n ń fi orúkọ Jésù, tó ń fi orúkọ ànábì Mùhámọ̀, tó fi ń gbàdúrà fọ́pọ̀lọpọ̀, tàdúrà wọn dẹ̀ ń gbà. Kí ló dé tí wọ́n ń fi orúkọ Jésù, wọ́n forúkọ ànábì Mùhámọ̀, wọ́n fi ń gbàdúrà fún ọ̀pọ̀lọpọ̀, àdúrà wọn ò dẹ̀ gbà? Kí ló ń fà á? Ó wà lára ẹni tó ń fi orúkọ yẹn gbàdúrà àti ẹni tá a forúkọ yẹn gbàdúrà fún. Òfin tó mẹ́lẹ̀hà ó padà mẹ́lẹ́gún, òun náà ló dé ọ̀dọ̀ àwọn ẹlẹ́sìn àbáláyé. Tẹ́ fi máa rẹ́ lòmíì tó máa lóun kófá tádẹ̀ ṣoríire ńlá, tẹ́dẹ̀ fi máa rí ẹlòmíì tó máa lóun kófá, òun tẹ́fá, òun wọgbódù, tádẹ̀ tún sì máa ráhùn. Gbogbo kinní yìí la gbọ́dọ̀ yànnàná ẹ̀. Ìdí tí a ṣe gbé májẹ̀mú adúláwọ̀ sílẹ̀ nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti fi jára wa lógun o nílẹ̀ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti fi dára wa láàmú, la dẹ̀ fi nira wa lára. Àwọn nǹkan yìí lèmi fẹ́ ká yọ kúrò. Àwọn nǹkan wọ̀nyí lèmi fẹ́ ká fi òpin sí. Ìdí nìyí tí mo fi gbé májẹ̀mú adúláwọ̀ tí mo fi gbé kalẹ̀. Àwọn nǹkan tí a ò bá ti understand, àwọn nǹkan tí a ò bá tí ò bá ti yé wa, a máa ń fẹ́ criticize ẹ̀. Ǹjẹ́ o mọ̀ pé wọ́n ń pe kinní kan ní energy? Mo máa ń sọ severally, àṣẹ inú, agbára inú.
Agbára inú yẹn ni ìyá Ọ̀ṣun yẹn lò tí n tó sà fún ẹ fi jẹ́. Agbára inú yẹn ni bàbá wòlíì yẹn lò lórí pẹpẹ tó fi gbàdúrà, tó pariwo lórúkọ Jésù, tí ìyanu rẹ̀ ṣẹlẹ̀. Agbára inú yẹn, energy, àṣẹ inú yẹn, spiritual energy téèyàn ti cultivate, téèyàn ti gbé sínú yẹn, òun ló fà á tí ọ̀pọ̀lọpọ̀ àfáà tó bẹ tọrọ astagafuru láì tó fi dàbẹ́ ni pé àfáà yẹn ló mọ̀ ọ́ ṣe jù. Ṣe rí ọ̀rọ̀ àdúrà àti ọ̀rọ̀ ètò, ó ní ìpele o, ó ní ìpele. Ọ̀pọ̀lọpọ̀ lénìí wọ́n ń gbàdúrà bí aláìgbà. Number one, ẹlòmíì jẹ́wọ̀ ní àdúrà ò ṣe gbà, kò dẹ̀ rẹ́ni sọ fún. Ó dijọ́ tó bá rí wòlíì tiẹ̀, àbó bá rí bàbá onífà tiẹ̀, àbó bá rí àfà tiẹ̀ tó ṣàánú ẹ̀. Àwa máa gbàdúrà, kò ní rí pasẹ̀ àdúrà. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn nǹkan pẹ́pẹ̀pẹ́ kan wà tí a ò kí ń kà sí. Mo dẹ̀ fẹ́ ká mọ̀ kinní kan. Ìwọ tó bá mọ̀ wípé o fẹ́ jára ẹ gbà nítòótọ́ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, gẹ́gẹ́ bí ọmọ ènìyàn dúdú, tó bá pè ẹ́ lólóògùn, gbà pé olóògùn ni ẹ́. Ṣé ti rí ìran Yorùbá, ìran tiwa ló ní kó máa pè wá lólóògùn. Àwọn baba ńlá wa ló ní kó máa pè wá lólóògùn. Ìyẹn ò sọ wípé Ọlọ́run ò dá ẹ mọ̀. Fi àwọn ènìyàn sílẹ̀, jẹ́ kí wọ́n máa bú ẹ. Mo fẹ́ kẹ́ mọ̀ kinní kan lénìí. A dúpẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àṣírí ń tú, ojú ọ̀pọ̀lọpọ̀ ńlá. A ti ń rí pé ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ pé pásítọ̀, tó jẹ́ àfáà, àwọn náà ń dọ́gbọ́n ewé àtegbò, wọ́n dẹ̀ ń yálé yẹ̀mí wò. Kò sí tó burú ńbẹ̀. Mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ kinní kan. Èèyàn lọ sí ilé àfáà, ó lọ lé babaláwo, àbó lọ lé wòlíì, ìyẹn kọ́ ló jẹ́ kó, ìyẹn kọ́ ló, àwọn kọ́ ló fún ẹ lógo. Ògo tọ́lọ́run ti fún ẹ, òun ni wọ́n bẹ bẹ Ọlọ́run tí ògo yẹn fi jáde. Ògo tá a ti dá mọ́ ẹ, òun la torí ẹ̀ bẹ Ọlọ́run tí ògo yẹn fi jáde. Kì í ṣe wípé ẹni tó lọ bá ló gbógo fún ẹ o. Tí babaláwo bá lè gbé ògo fún ẹ, kí ló dé tí babaláwo ò rógo lò? Ẹ máa rí babaláwo tó ń lo jíìpù, ẹ máa rí babaláwo tó ń lo ọmà, ẹ dẹ̀ máa rí babaláwo tí ò lọ́kadà, tí ò ní kẹ̀kẹ́, tó dẹ̀ mọṣẹ́. So èèyàn ṣiṣẹ́ fún ẹ, iṣẹ́ dáhùn, kò sọ pé òun lọ́lọ́run ẹ o. Ògo tó wà lára ẹ, òun ló bẹ bẹ Ọlọ́run sí tó fi jáde o. Tó o bá lọ síbẹ̀, ó ṣeé ṣe kó jẹ́ pé bòmí ló máa lọ tógo yẹn máa fi jáde. Ògo tá a bá ti dá mọ́ ẹ, a ti dá mọ́ ẹ nìyẹn o. Ṣùgbọ́n àwọn nǹkan pẹ́pẹ̀pẹ́ kan wà tó máa ń dí ògo lọ́wọ́, ìyẹn lèmi fẹ́ kí a mú kúrò. Òun ló jẹ́ kí n jáde nírọ̀lẹ́ yìí. Àwọn nǹkan pẹ́pẹ̀pẹ́ kan wà tó máa ń dí ògo lọ́wọ́. Ẹlòmíì, irú ìyàwó tó fẹ́, ó ń dí ògo ẹ̀ lọ́wọ́. A kàn máa ṣàkíyèsí ni pé nǹkan ò lọ déédéé mọ́. Ìyàwó ẹlòmíì, òun la jẹ́ ẹ̀. Ọkọ tẹlòmíì ní, òun la jẹ́ ẹ̀, òun là ṣírí ayọ̀ ẹ̀. Ìjọ tọkùnrin yẹn bá ti kúrò nínú ayé ẹ̀, ìjọ yẹn nìbànújẹ́ ti bẹ̀rẹ̀ nínú ayé ẹ̀. Ìjọ yẹn ló ti bẹ̀rẹ̀ sí ní rí padà sẹ́yìn. Ìjọ yẹn lápá ayé ti ká. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ìgbà, àwọn nǹkan tí àwa èèyàn bá ní, a kì í mọyì ẹ̀. Ó dìgbà tá a bá sọnù, ó dìgbà tó bá lọ. Ọ̀pọ̀lọpọ̀ tó ṣiṣẹ́, tó ṣètò lénìí, tó ṣàdúrà lénìí, èyí tó gbà àti èyí tí ò gbà, ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ wípé ìyàwó tó fẹ́ ni o. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé ọkọ tó fẹ́ ni o. Ìdí nìyẹn tó fi jẹ́ wípé o gbúdọ̀ kíyèsí ẹ̀dá tó fẹ́, ẹ̀dá tẹ̀ ìdíjọ́ fẹ́ra yín. Ṣé ẹ understand ara yín ṣá? Kó má dàbẹ́ ni wípé òun ṣètò, ètò yẹn ò dáhùn. Àwọn ètò míì dẹ̀ wà tẹ́lòmíì bá gbé wọlé, kò ń ṣe nǹkan tó yẹ kí ó gbé síbi tóbìnrin máa ń wà, but inú yàrá kan ló ń gbé.
Inú yàrá kan ló ń sùn. Báwo ló yẹ fẹ́ ṣe tí òfin ní gbérú ètò bẹ́ẹ̀ wọnú yàrá? Ló fi jẹ́ pé má kàn déédéé sọ pé torí pé o ti rí prophet àbí torí pé o ti rí wòlíì, o ti rí àfáà, o ti rí babaláwo, o ti gba nǹkan lọ́wọ́ wọn, o ò dọ́dọ̀ wọn mọ́. Ìpele ní ilé ayé, ènìyàn máa ń grow ni. Ẹni ọṣẹ tó lè ń kó máa wẹ̀, ẹni àsèjẹ tó lè ń kó máa jẹ. Let me tell you something, o gbọ́dọ̀ máa padà lọ sọ́dọ̀ àwọn tó ń ṣiṣẹ́ yẹn fún ẹ kó lè máa monitor ẹ. Ẹ gbọ́dọ̀ máa pera yín lóòrèkóòrè tó o bá tiẹ̀ sí láyìíká ẹ̀ láti mọ ibi tíṣẹ́ dé. Ó ní àwọn exercise tí wọ́n fúnra rẹ̀ gbọ́dọ̀ máa ṣe láti lè maintain ògo yẹn. Àìjẹ́ bẹ́ẹ̀, ó tún máa lọ. Ṣe rí àwọn kan wà lóòótọ́, àwa náà ń lo ẹranko, à ń lo ewé, à ń lo egbò tọ́lọ́run dá. Iṣẹ́ kan wà mú wa gbé sórí social media láìpẹ́, gbogbo yín lẹ máa rí. Ológbò ni. Mo kàn rìn dé agbègbè kan ni mo pàdé àwọn ológbò mẹ́ta yẹn. Mo ní, "Báwo lẹ̀yin ṣe débí?" Lẹ́sẹ̀kẹsẹ̀, a dẹ̀ mú ẹyin sínú ẹ̀, amúkòdẹ sínú ẹ̀, amú ẹyin ẹyẹlé sínú ẹ̀, amú ti pẹ́pẹ́yẹ sínú ẹ̀, amátàrètí, a dẹ̀ ṣe àwọn àdúrà kan. Tó bá tásìkò, mo máa jẹ́ kẹ́ ẹ rí. Ohun tí mo fẹ́ mú jáde tí mo fi yà síbẹ̀ yẹn ni wípé ètò wà lóòótọ́, miracle wà lóòótọ́, láláì lo apá, láláì lo ẹsẹ̀, láláì lórí èèyàn. Kódà tó bá rán ológbò ayé gan sí ẹ, wàá padà fi jó oògùn, wàá fi jóṣẹ́ tí ò sí tó máa ṣẹlẹ̀. Tó bá mọ ìṣẹ̀dá tó gbé wálé ayé, tó bá mọ irú ìṣẹ̀dá tó ní, tó bá dára ẹ mọ̀ dójú ẹ̀. Ṣùgbọ́n tó bá dára ẹ mọ̀ dójú ẹ̀, má try ẹ̀, ó léwu fún ẹ o. Apá ayé ò ní mú wa o, tẹ̀bí tará. Pápẹ́ ayé kò ní mú wa. Mi ò mọ̀ bóyá ọ̀rọ̀ tí mò ń sọ bóyá ó ń yé àwọn kan. Ó lè wẹ ọṣẹ kí ìyanu ṣẹlẹ̀. Má torí ẹ̀ stop láti máa check ara ẹ̀ spiritually. Njọ́ tó bá ti stop, miracle yẹn padà lọlẹ̀ nìyẹn. Àáfàá tó bá nílè bá ṣọ̀rẹ́, wòlíì tó bá nílè bá ṣọ̀rẹ́, oníṣẹ̀ṣe tó bá nílè bá ṣọ̀rẹ́, má dọ́dọ̀ ẹ̀ lọ ṣètò. Because ìpele ni ètò wà. Bí a bá ṣe ń gun àkàbà ògo yẹn, bí a bá ṣe ń gun nípele nípele, bẹ́ẹ̀ náà ni àwọn iṣẹ́ yẹn ló ṣe máa máa wá nípele nípele. Èèyàn máa pè mí lólógùn, mi ò fẹ́ kọ́mọ̀ kí mò ń ṣètò. Let me tell you, you are going nowhere. Àwọn tó ń try láti please yẹn, wọ́n ò ní sọ bí tó ń yà fún ẹ. Wọ́n rìn jù ẹ lọ, wọn ò kàn sọ fún ẹ ni. So tó bá sọ fún ẹ pé ẹ olóògùn ni ẹ, sọ fún ọkọ ọmọ Yorùbá ni ẹ, adúláwọ̀ ni ẹ, nílẹ̀ adúláwọ̀ elétò ni wá. Ìran àwọn baba ńlá tiwa lónìí yẹn. Mò ń béèrè kinní kan lọ́wọ́ àwọn èèyàn. Mo ní à ń sọ nípa ti pé ìran Yorùbá, Odùduwà lórísun wa. Bó tiẹ̀ jẹ́ pé àwọn kan ń dìnnà yẹn, àwa kan mọ̀, àwa kan gbà, a gbàgbọ́ nínú ìtàn yẹn. Àwọn wo ni mo fẹ́ béèrè, bóyá ẹ lè bá mi dáhùn question yẹn? Ta lórísun àwọn òyìnbó, àwọn colonial master wọn yẹn, ta lórísun wọn? Mo fẹ́ kó yé yín ìdí tí a ò fi lè bá wọn nínú technology. Ó ń ya ọ̀pọ̀lọpọ̀ wa lẹ́nu wípé kí ló dé tó fi jẹ́ pé ó dìgbà tá a bá dé ọ̀dọ̀ wọn kó tó di wípé a bẹ̀rẹ̀ sí ní lè ṣe mọ́tò, a bẹ̀rẹ̀ sí ní lè ṣe helicopter. Àwọn eléyìí á tún ṣe ṣe ṣe. Ẹ ò lè believe wípé inú omi, inú ibú ńlá, inú ibú gidi, àgbá ńlá, àgbàlagbàlà, àgbàlagbú omi ńlá, wọ́n ṣe ọkọ̀ ojú omi tó ń rìn nínú ẹ̀ underground. Wọ́n ṣe ọkọ̀. Gbogbo àwọn kinní yìí, báwo ni wọ́n ṣe ní ìmọ̀ yẹn? Let me tell you something. Bíbélì sọ wípé nígbà tí àwọn ọmọ Ọlọ́run kóra wọn jọ sí etí odò tí wọ́n ń wẹ̀ lódò, àwọn áńgẹ́lì kan sọ̀kalẹ̀. Ẹ gbọ́ mi dáadáa. Ah, inú mi á dùn tẹ́ bá lè tap secret yẹn kẹ́ẹ̀dẹ̀ get ẹ̀ once and for all. Àwọn áńgẹ́lì kan sọ̀kalẹ̀, wọ́n lọ bá àwọn ọmọ ènìyàn dàpọ̀. Àsìkò àkíyèsí la wà yìí.
Ẹ má jẹ́ kí n tàn yín. Yorùbá baba ńlá ti wa, àwọn baba ńlá ti wa, àwọn Lámúrúdu, àwọn Bàtálá, àwọn Ṣàngó, àwọn ni baba ńlá tiwa, but wọ́n ti jẹ́ ká hate wọn torí wọ́n mọ̀ pé àwọn wọ̀nyẹn wọn kì í ṣe ẹgbẹ́ baba ńlá kú bàbá tàwọn. Ṣé ti rí àwọn, wọn ò jẹ́ kẹ́ ẹ mọ gbogbo nǹkan tí wọ́n ní. Wọ́n dẹ̀ ń wá sọ́dọ̀ títí wa láti wá contest against àwọn títí wa. Mi ò ní kó lọ dolóòṣà, mi ò ní kó lọ, but what I'm telling you is that àwọn nǹkan ìjìnlẹ̀ kan wà nínú ìdílé tó ti jáde, nínú ẹbí tó ti jáde, tí wọ́n bímọ ẹ. Àwọn nǹkan yẹn ló ṣàtọ́kùn ẹ tó fi rọ̀ wá sóde ayé. Gbọ́ mi dáadáa, you must not be so far away from them. If you have been far away from them, you have to trace them back if your miracle will last long. That's what I'm trying to insinuate. Àwọn áńgẹ́lì tó wá bá àwọn obìnrin dàpọ̀ yẹn, wọ́n lóyún. Àwọn obìnrin yẹn lóyún náà, wọ́n dẹ̀ bímọ. Ńbólẹ̀ mọ̀ táwọn ọmọ wọn wà? Ẹ ò mọ̀ pé àwọn ọmọ wọn wà láàárín wa nínú ayé ni. Ó wá ń yà yín lẹ́nu ibi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn òyìnbó yẹn ti rí ọgbọ́n tí wọ́n fi ṣe aeroplane. Yorùbá mélòó ló ṣe aeroplane rí? Tẹ bá rí tó ṣe, ó discover ara ẹ̀ ni o. Kò dẹ̀ sẹ̀yìn àwọn agbára alálẹ̀ tẹ́lẹ̀dùmarè fi kọ́kọ́rọ́ ayé lé lọ́wọ́. Á wá sì padà lọ join àwọn òyìnbó yẹn láti lè ṣe. Àwọn omi ńláńlá, omi ńláńlá, omi ńláńlá, omi ńláńlá tó wà ní ilẹ̀ wa, nílẹ̀ adúláwọ̀, ní Áfíríkà, báwo ni wọ́n ṣe ṣe àwọn bridge tó gorí ẹ̀? Pásítọ̀ máa gorí bridge yẹn pẹ̀lú mọ́tò, àáfàá máa gorí bridge yẹn pẹ̀lú mọ́tò. Ẹnujọ́ mẹ́ta yẹn ni mò ń wo àáfàá mi kan, àáfàá Lágbàjì. Àwọn náà wọ aeroplane, wọ́n lọ ìlú òyìnbó, wọ́n rìn nínú afẹ́fẹ́. Okay, I'm sorry to say, mi ò bá tìjà wá, mi ò dẹ̀ wá bí èbú. Ṣé Quran ni wọ́n tẹ́ sílẹ̀ tí bàbá fi dé ibi tó lọ yẹn ni? Ṣé Quran ló gbé wọn ni? Àwọn pásítọ̀ tí wọ́n ń travel, tí wọ́n wọnú aeroplane, ṣé Bíbélì ni wọ́n jókòó lé lórí tó wà wọ́n dé ìlú òyìnbó ni? Aeroplane tí wọ́n wá wọ̀ yẹn, aeroplane tí wọ́n wọnú ẹ̀ yẹn, agbára wo ni a fi ṣe? Ṣe rí, in the area of art, in the area of science and in some other spiritual adventures, a lè bá àwọn aliens. Aliens kò wọ́pọ̀ lọ́dọ̀ tí wá ń bí. Àwọn irúnmọlẹ̀, àwọn àlìjọ̀nú ló pọ̀ lọ́dọ̀ tí wá ń bí, tí wọ́n dẹ̀ sọ fún wa pé ká máa sá fún wọn, but àwọn ò sá fún tiwọn. Wọ́n tún wá sọ́dọ̀ tiwa, wọ́n tún wá kó àwọn tiwa torí wọ́n gbọ́n jù wá lọ. Ìran tiwọn, ó níbi tí wọ́n ti ṣẹ̀ wá. Mi ò mọ̀ bóyá anybody ń get ọ̀rọ̀ tí mò ń sọ yìí. If you are there with me, let me, ẹ kàn jẹ́ kí n rí signal ẹnìkan àbẹ́ni méjì pé I'm with you. Mo rí pé àwọn èèyàn méjì mẹ́ta kan wò mí. Ṣẹ̀rí, many of us, we are not ready to pay the price, but we are yearning to eat the gain. The gain don't just come without we pay the price, and most of those price are painful, which we have to pay. Ọ̀pọ̀lọpọ̀ ni ò fẹ́, wọn ò fẹ́, wọn ò fẹ́, wọn ò fẹ́, wọn ò fẹ́ mọ ohun tó máa ná wọn, wọn ò fẹ́ san ohun tó máa ná wọn láti gùnkè, ṣùgbọ́n wọ́n fẹ́ lọ jẹun lókè. Lálẹ́ tún gùnkè, ó gba ọ̀pọ̀lọpọ̀ ìrìn àjò ìnira tí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ní àlùyọ tí wọn ò ní sọ fún ẹ. That's why mo máa ń sọ fáwọn èèyàn, olùfẹ́ join Àgbẹ̀kọ̀yà, Àgbẹ̀kọ̀yà dà, ṣùgbọ́n níṣẹ́ ẹ lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ tó join Àgbẹ̀kọ̀yà lẹ́ni tí wọ́n ń sọ̀sọ́kùsọ káàkiri, tí wọ́n ń bínú, tí wọ́n ń ṣe, ọ̀pọ̀lọpọ̀ wọn, wọn ò níṣẹ́ gidi lọ́wọ́. Ẹ béèrè pé iṣẹ́ wo ni wọ́n ń ṣe kó tó join Àgbẹ̀kọ̀yà. Wọ́n ti believe pé táwọn bá join Àgbẹ̀kọ̀yà, táwọn bá, àwọn máa di alágbára, àwọn máa di kan láàrin àwọn celebrity wa, àwọn náà fẹ́ di Gani, àwọn náà fẹ́ dìbò òòṣà, àwọn náà fẹ́ digbá, wọ́n fẹ́ dàwó lójijì, àwọn náà fẹ́ máa control mọ́tò. Ẹ ẹ̀ẹ́dẹ̀ wọ́n pàwọn wọ̀nyí, wọ́n ti jẹ ìyà tó lágbára gan. Nǹkan tí wọ́n go through kò kéré. Ọ̀pọ̀lọpọ̀ wá sọra wọn di, wọ́n sọra wọn di ẹrú ikú.
Wọ́n sọra wọn di òjíṣẹ́, òjíṣẹ́ ìbànújẹ́, òjíṣẹ́ ìkorò. Wọ́n ń retí ìdájọ́ Ọlọ́run lójijì torí pé wọn ò ṣetán láti san ìdíyelé tó tọ́. So téèyàn kan bá sọ fún wa pé ẹ woman yẹn, mi ò lè bá ẹ rìn, ó máa ń ṣètò, ó ń lọ ilé wòlíì, ó ń lọ ilé àfáà, ó ń lọ ilé aláwo, jẹ́ kó máa bá tiẹ̀ lọ. Ọlọ́run ò kọ́ yín pọ̀ ni. Mi kì í ṣe babaláwo lóòótọ́ o, mi kì í ṣe àfáà, abí mi ní wòlíì ni, ṣùgbọ́n ìyẹn ò sọ wípé mo jẹ́ áńgẹ́lì. Ènìyàn náà ni mí. Mo dẹ̀ gbọ́dọ̀ mọ orísun mi. Ọmọ Ifẹ̀ ni mí. Ìlú tí mo ti wá, kò sóòṣà tí ò sí ńbẹ̀. Ìyá mi lábẹ́òkúta, ìdílé ìyá mi lábẹ́òkúta, kò sóòṣà, kò sórò, kò sí nǹkan tí kò sáwo tí ò sí ńbẹ̀. Àmì mi ò dẹ̀ ṣáwo, ṣùgbọ́n mo tún ṣáwo. Mo ṣáwo ìmùlẹ̀ pẹ̀lú Èdùmàrè, mo ṣáwo ìmùlẹ̀ pẹ̀lú àwọn àgbà. Ṣùgbọ́n èyí tí wọ́n ṣe kọ́ lèmi ṣe. Gbogbo wa kọ́ la máa ṣáwo kan náà, but gbogbo wa la máa belong síbì kan, torí gbogbo wa la wá láti ibì kan. Ibi tí gbogbo wa dẹ̀ ti wá, ó yàtọ̀ síra wọn. You must know where you come from. I don't know, maybe you are getting my message. Odò tó bá ti gbàgbé orísun, ó máa gbẹ ni. Odò tí ò bá ti lórísun, ó máa gbẹ ni. Ọ̀pọ̀lọpọ̀ wa lénìí, a ò lè tẹ̀síwájú torí wípé àwọn nǹkan àṣírí tí a nílò láti máa ṣe, láti àwọn ìgbésẹ̀ àṣírí tí a nílò láti máa ṣe káyé wa lè tẹ̀síwájú, a ò mọ̀, a ò dẹ̀ rẹ́ni tọ́ wa sọ́nà. Everybody can try, try by error ni ọ̀pọ̀lọpọ̀ ṣe ń fail. Ìdí nìyẹn tí mo fi máa ń jáde wá. Ó yẹ ẹ mú ewé báyìí wá, ẹ mú ewé báyìí wá, ẹ mú ewé báyìí, ẹ fi ju nǹkan báyìí. Tẹ bá mú ẹyẹ báyìí, tẹ bá jó, nǹkan báyìí ló máa bí. Tẹ bá mú ológbò báyìí, tẹ bá ṣe báyìí, tẹ bá lanú ẹ, tẹ bá fi ẹyin sínú ẹ, nǹkan báyìí ló máa bí. Ọ̀pọ̀lọpọ̀ tó lè máa ṣẹnu ṣọ̀tì sí wa, tó lè máa bú wa pé à ń jólógbò, à ń palàǹgbà, à ń jó ẹyẹ, à ń já ewé, à ń jẹ́gbò. Ǹjẹ́ mọ̀ wípé àwọn tó lọ ń pọ́nlé, tẹ bá rí background àwọn tí wọ́n lọ ń pọ́nlé, èèyàn làwọn míì ń lò. Ọlọ́run wà ní jẹ́ kó burú fèmí tí màá fi rírú ẹ̀. Ọlọ́run ò ní kó lọ lu èèyàn. Èmi àti bàbá kan jọ hágìl títí gbà tó yá, bàbá yẹn fẹ́ máa sọ pé àwọn kan wọ́n ń lu èèyàn, mi ìfẹ́ máa dárúkọ, ó ti máa yé àwọn kan, ó ti máa yé ẹ̀yìn kan, àwọn tó máa ń fi èèyàn rúbọ igbá kìnnìkan kìnnìkan. I now tell the man, mo ní Ọlọ́run ò mọ̀ nípa ẹ̀. Ó ní ẹ tọ́lọ́run ò bá mọ̀ nípa ẹ̀, kí ló dé tọ́lọ́run fi ní kábíráàmù náà kó fọmọ ẹ̀ rúbọ? Tó bá jẹ́ pé Ọlọ́run fẹ́ kó fọmọ ẹ̀ rúbọ ni, kò tún ní padà pèsè àgbò tó lò yẹn. Mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ kinní kan, olórí ọmọ ni wọ́n máa ń gbà lọ́wọ́ àwọn ènìyàn. Ká ló ti lo Isaac ní orúkọ ẹ̀, ó parẹ́ nìyẹn. But àwọn ọ̀nà wà tó lè gbà tí ò ní ní ẹ́ lára, tó ò ní padà máa gé kàbámọ̀ jẹ, tó ò ní máa padà sọ wípé yé yé yé, kí la ó ti ṣèyí sí, báwo ni kí n ṣe ṣe. Àwọn ọ̀nà wà tó lè gbà tó bá ti ṣàkíyèsí ara ẹ̀. Ọlọ́run tí ò fẹ́ kó lu ọmọ, Ọlọ́run tí ò lọ́wọ́ sí pé kó lu ọmọ ẹ̀, òun ló pèsè ẹran. Ẹran lọ́lọ́run ní ká wá pa, ṣèbólógbò làwa pa, ṣèbẹ́yẹ làwa pa, ṣèbéwé làwa já. Àwọn kan ń pa èèyàn, Ọlọ́run ò ní jẹ́ o bọ́ sí wọn lọ́wọ́ kó tó yé ẹ. Táwa bá ń sọ̀rọ̀, àmọ̀túnmọ̀ nǹkan tá à ń sọ àti experience ẹ̀ rí. Ọlọ́run ní ò fi wá lé wọn lọ́wọ́. Mo dẹ̀ gbàládùá gbogbo ọkàn tó ń wò mí, tó ń gbọ́ mi, gbogbo ẹ̀yin tẹ́ love, tẹ́ like, tẹ́ ń share program mi, lágbára Ọlọ́run ẹ̀ ní bọ́ sọ́wọ́. Ìran tiwa, à ń gbọ́ Ọbàtálá, à ń gbọ́ Ọbàtáìsà, ọba takuntakun, à ń gbọ́ Ògún, à ń gbọ́ Ọya. A dẹ̀ ń bú wọn, àní wọn ò da. Accepted, agreed, wọn ò da. Ok, àwọn òyìnbó tẹ wá ń sá lọ bá, tí wọ́n fi packaging báyé ń jẹ́, tí wọ́n fi packaging kó ẹ̀yin ò kì í rí àwọn fídíò tí wọ́n máa ń show lórí íńtánẹ́ẹ̀tì ńgbà míì ní tẹ́ máa rí pé wọ́n òye ni wọ́n máa pa ẹlòmíì, ni wọ́n máa la àyà ẹ̀, ni wọ́n máa yọ ọkàn ẹ̀, ni wọ́n máa yọ ẹ̀dọ̀ ẹ̀, wọ́n á yọ ọpọlọ ẹlòmíì pẹ̀lú oríṣiríṣi orúkọ tí mi ò fẹ́ máa dá fún yín tí ẹgbẹ́ játijàti tó ń ṣe. But because they have packaging more than our own people, a lọ ń celebrate wọn. Àwọn nǹkan tó wá yẹ kí àwa máa fi káwa náà máa rán níṣẹ́ sí Elédùmarè, ká máa rán níṣẹ́ sí ẹlẹ́dàá ọ̀run àtayé, ká máa rán níṣẹ́ sí ẹlẹ́dàá wa, orí wa, àwa náà wá ń bá wọn jà, àwa ń bú wọn. Thank you jare.
Princess Olúwabùkọ́lá, you are welcome. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ máa tẹ love and like. Mo rí i pé ẹ ò press love and like, ẹ ò dẹ̀ share. Mo fẹ́ kẹ́ share program yẹn. Ó ti tójọ́ 3 tí mo ti wá ṣe live náà, so mo mọ̀ pé tó bá ti pẹ́ bẹ́ẹ̀ yẹn tá ti ṣe live, àwọn èèyàn kì í mọ̀ pa ti padà sí orí live. Then àwọn kan máa ń try láti bring video wa down, but Ọlọ́run máa jù wọ́n lọ, Ọlọ́run dẹ̀ máa borí wọn. Àwa la máa borí ọ̀tá lágbára Ọlọ́run. Àwa la máa borí ọ̀tá, ò ní borí wa. Ẹ jọ̀ọ́, ǹjẹ́ mo rẹ́ni tó lè dá mi lóhùn question yẹn kí n tó fún wa níṣẹ́ kékeré tí mo fẹ́ fún wa nírọ̀lẹ́? Ǹjẹ́ mo rẹ́ni tó lè dáhùn question yẹn? À ń gbọ́ wípé Odùduwà ní baba ńlá Yorùbá, à ń gbọ́ wípé Ọ̀rànmíyàn, à ń gbọ́ àwa ní ìran igbá, àwa ní ìran àwo, àwa ní ìran Ọbàtálá, àwa ní ìran Ọbàtáìsà, ọba takuntakun. Ok, àwọn wo ni stakeholders, àwọn founders tàwọn òyìnbó tẹ̀ lọ ń báyìí? Àwọn wo ni baba ńlá tiwọn? Ẹlẹ́ẹ̀kejì, mo dẹ̀ tún sọ kinní kan. Mo wà pẹ̀lú yín, ẹ ṣé jàre, princess mi, thank you. Ẹlẹ́ẹ̀kejì, mo ń fẹ́ ká sọ, mo ń bá a sọ kinní kan, mi ò tí rẹ̀ ń dá mi lóhùn ẹ̀. Mo dẹ̀ wish kárẹ́ ni tó máa dáhùn kinní yẹn. Ẹ jọ̀ọ́, mo ń bọ̀. Wọ́n ti ń fẹ́ flag, mo ti ń notice pé wọ́n fẹ́ flag program. Kí la wá sọ? Àbẹ́ anybody jà náà, àbẹ́ anybody jà, àbú èbú, àwọn ò sí láàrin àwọn tó ń bí èbú. Thank you, thank you, thank you. Rashida Ogundele, ẹ kú ètò àmì, ẹ ṣé jàre. Mo rí i pé ẹ̀yin kan ti ẹ ti àwọn kan ti ń wọlé. I welcome you all. Lágbára Ọlọ́run, a ò ní ṣubú dànù. Wọ́n ti kun àwọn èèyàn wa lórun, àwọn èèyàn wa ò mọ̀ tó kàn mọ́. Ìwọ tó fi Ifá gbàdúrà, ìwọ tó fi orúkọ Jésù gbàdúrà, ìwọ tó fi orúkọ ọ̀sán yìí gbàdúrà, ìwọ tó fi àṣẹ inú ni everybody ń lò. Ẹni tí ò bá ti láṣẹ inú, àdúrà ẹ kò lè gbà. Lẹ fi rọ́pọ̀lọpọ̀ ní ṣọ́ọ̀ṣì torí wọn ò láṣẹ inú, wọn ò ní, wọn ò communicate pẹ̀lú, wọn ò connect pẹ̀lú orí inú wọn. Ìdí nìyẹn tí wọ́n fi gbàdúrà tàdúrà wọn ò gbà. O gbọ́dọ̀ máa communicate pẹ̀lú orí inú ẹ. Mo mọ̀ọ́mọ̀ ń ṣe lecture yìí lọ́sàn-án yìí because our people are suffering. Ẹ máa ró didi baálé ilé, ẹ̀yin tẹ̀ ń tẹ́ love and like yẹn, ojú òní tì yín o. Ẹ ṣé gan, mo appreciate. Ẹ máa ró didi baálé ilé, a máa sunkún kiri bí ọmọdé. Ẹ máa ró didi ìyálé ilé, ó máa máa sunkún. Kí ló fà á? Wọ́n ti kọ́ tiwọn kúrò lórísun wọn. Ṣé mọ̀ pé odò tó bá ti gbàgbé orísun ẹ̀, ó máa ń gbẹ ni? Àwọn people yẹn dẹ̀ mọ̀ wípé àwọn èèyàn wa gbọ́dọ̀ gbàgbé orísun wọn ká lè jìyà, ká lè máa wá ṣerú lọ́dọ̀ wọn. And that's why ẹ máa rí ọ̀pọ̀lọpọ̀, ó lọ lóyìnbó, ó lò 20 years, 30 years, 40 years, ó padà wálé, kò já mọ́ nǹkan kan gbà tó dé. Ẹ máa rí pé ìgbà tó padà délé, ó padà kú bí èèyàn lásán náà ni. And they have target. Target wọn ni wípé ká gbàgbé orísun wa, ká má ní orísun mọ́. Wọn ò fẹ́ ká lórísun mọ́, wọn ò fẹ́ ká ní orísun. Wọ́n dẹ̀ ń succeed. Ẹ máa rọ́pọ̀lọpọ̀ lénìí, ó máa wọ suit. Ẹ máa rọ́pọ̀lọpọ̀ lénìí, ó máa múra, ó dàbí òyìnbó, kò ṣe bí ọmọ Yorùbá mọ́, kò ṣe bí aráalé mọ́. Most of them, nǹkan tó fà ní pé ọ̀tá ti succeed lórí wọn. Wọ́n ti gbàgbé, wọ́n ti jẹ́ kó gbàgbé ibi tí wọ́n ti wá. Excuse me. Ẹlòmíì ò ní family house mọ́, ilẹ̀ lásán ẹlòmíì ò ní, ilẹ̀ common ilẹ̀ ẹlòmíì ò ní. Ẹlòmíì agboolé wọn ti parun. Gbogbo àwọn kinní yìí, àwọn ọ̀tá àwọn ìran ọmọ Odùduwà, àwọn ọ̀tá ìran ọmọ Yorùbá, àwọn ọ̀tá ìran adúláwọ̀, àwọn ló ń ṣiṣẹ́ yẹn. Àwa adúláwọ̀ gangan dẹ̀ ní titọ́ lọ́rùn, àwa gangan ní tẹlẹ́dùmarè. Tẹ bá pàdé òyìnbó gidi, á sọ fún yín wípé ìran àwọn ènìyàn dúdú, wọn kì í ṣe ìran tó yẹ káwọn kó lẹ́rú. Most of them ti ń jáde nísìnyí, wọ́n ti ń sọ. So we need knowledge. I want you to support my page, support my page, keep following me. Tí n bá fún ẹ níṣẹ́, lò ó. Tí n bá fún ẹ ní prayer point, gbà á.
We are working towards July 25 now. We are going to pray létí òkun. A dẹ̀ fẹ́ give award fáwọn èèyàn tí wọ́n dúró tì wá ìgbà táwọn èèyàn, àwọn ọ̀tá parọ́ mọ́ mi pé mi ọ̀tá ìjọba. Kí ni mo ní? Kí ni mo já wọn? Ṣé mo pẹ̀lú àwọn tẹ́jọ́ ń ṣèranù kiri ni tẹ fẹ́ gbàjọba? Mi ò sí láàrin ẹ̀dẹ̀ ló ń parọ́ mọ́ mi lọ́dọ̀ ìjọba pé mo fẹ́ gbàjọba, ẹ fẹ́ kó gbé mi lọ. Ṣùgbọ́n Ọlọ́run gbà mí lọ́wọ́ yín, Ọlọ́run gbà mí lọ́wọ́ yín. Àwọn tọ́lọ́run lò láti gbà mí lọ́wọ́ yín yẹn, I want to celebrate them on my birthday, July 25. I want to give them award. Mi ní lè gbé program Àgbẹ̀kọ̀yà mọ́ program yìí. Tó bá dalẹ̀, I think I will try to bring in program Àgbẹ̀kọ̀yà yẹn. Mo kàn fẹ́ ṣí àwọn èèyàn wa níyè kọ́kàn ní àkíyèsí. Mo ti sọ àkíyèsí kìíní. Àkíyèsí kìíní ni wípé àwa Kìrìsìtẹ́nì, àwa Mùsùlùmí, ẹ má jẹ́ ká máa sá fún nǹkan titi wa, nǹkan wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, nǹkan ìbílẹ̀ wa, nǹkan ìlú tiwa. Ẹ má jẹ́ ká sá fún. Tẹ bá fẹ́ ká dúró yín máa gbà, ẹ má sá, ẹ má sá. Olóòṣà tí ò bá ẹ jà, má bá jà. Ìwọ náà olóòṣà ní ẹ, òòṣà ni wọ́n fúnra ẹ bọ̀, torí wípé o ti gbàgbé ìran tó ti jáde, o ti gbàgbé ilé tó ti jáde, o ti gbàgbé ìlú tó ti jáde, o ti gbàgbé ìṣẹ̀dá tó rọ̀ ẹ́ wáyé, tó rọ̀ ẹ́ wálé ayé. O rántí odù tó rọ̀ ẹ́ wálé ayé, òun ló fà á tó fi ń bá wọn tó ń ṣe ìṣẹ̀ṣe, tó fi ń bá wọn jà. Pásítọ̀ níṣẹ̀ṣe tiẹ̀, má tanra ẹ jẹ. Àáfàá níṣẹ̀ṣe tiẹ̀, má tanra ẹ jẹ. Ṣùgbọ́n Ọlọ́run ò sọ wípé àwọn máa gba ọ̀nà babaláwo, ọ̀nà àáfàá lọ́lọ́run ló máa gbà, ọ̀nà pásítọ̀ lọ́lọ́run sọ pé wọ́n máa gbà, but wọn ò fi ìṣẹ̀ṣe wọn sílẹ̀. Èyí tó bá ti fi ìṣẹ̀ṣe ẹ̀ sílẹ̀ kò lè gbérí láàrin wọn. Èmi ò ṣe oníṣẹ̀ṣe o, ṣùgbọ́n mi ò fi ìṣẹ̀ṣe mi sílẹ̀. Gbogbo wa kọ́ ló lóòṣà, ṣùgbọ́n gbogbo wa ló níṣẹ̀ṣe. Gbogbo wa kọ́ la láwo kan ṣo, ṣùgbọ́n gbogbo wa la ẹlẹ́gbẹ́. Mo máa ń sọ, gbogbo wa la níbi tá a ti belong. Tó ọ̀pọ̀lọpọ̀ lé ní òmòrú ẹgbẹ́ tó jẹ́ ló fi lọ fẹ́ ọmọ tí ò kì í ṣe ọmọ ẹgbẹ́ láyé ẹ̀ ṣe doríkodò. Á wá máa pọ́n láṣọ ẹni tó ti já, ẹni tó ti jẹ́ ènìyàn, ẹni tó ti jẹ́ òmìrán ńlá, á wá dènìyàn yẹpẹrẹ. Á wá máa báyàwó ẹ̀ gbé báàgì, á máa báyàwó fọ pátá. Gbà tí gbogbo ẹgbẹ́ bá ń lọ síbi iṣẹ́, kò ní lè lọ, á kàn sùn kalẹ̀ sílé. Ayé ti yé sí lára, ayé ti tọwọ́ bọnú ògo ayé ẹ̀, ayé ti mú un. Mo gbàdúrà fún wọ bàbá tó ń wò mí, mo gbàdúrà fún wọ àǹtí yìí, mo gbàdúrà fún wọ ìyá tó ń wò mí, mo gbàdúrà fún wọ bùrọ̀dá yìí. Bólúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà láàyè, apá ayé, pápẹ́ ayé, ètè ayé kò ní borí ọkàn ẹ. Ẹ ṣàmì. Gbogbo wa la níbi tá a ti ṣẹ̀ wá. So we have to work on many informations on how to grow ourselves. Ká má bàa padà máa sin àwọn tí Ọlọ́run dá bó ṣe dá wa, àwọn tọ́lọ́run dá bó ṣe dá wa. Tọ́pọ̀lọpọ̀ wa ò bá ṣọ́ra, a máa padà di ẹrú wọn. Ọ̀pọ̀lọpọ̀ lọ di ẹrú wọn nílùú òyìnbó, ọ̀pọ̀lọpọ̀ wà, ọ̀pọ̀lọpọ̀ òkú òǹlé, ṣùgbọ́n padà di ẹrú ẹgbẹ́ ni. Torí pé kí ni? Ẹlòmíì tẹ́ bá bí pé jọ́ wo ló ti borí ẹgbẹ́ yẹn, á ní kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Á ní stop that, pastor, you want to initiate me, are you a demon? Are you a devil? Ṣé ṣù ní ni? What do you, what? And ó ní láti borí ẹ. Ẹlòmíì ọ̀sẹ̀ẹ̀sẹ̀ ọ̀sẹ̀ẹ̀sẹ̀ lẹ́lòmíì máa ń borí o. Ẹlòmíì wà, ẹlòmíì dẹ̀ wà tó jẹ́ pé ojoojúmọ́. Bẹ́ẹ̀ ni, ẹlòmíì dẹ̀ wà, ẹ̀kan lóṣù ó gbọ́dọ̀ borí ẹ̀. Ìyẹn ò stop ẹ láti lọ church, ìyẹn ò stop ẹ láti máa ṣe prayer. Yeah. Jésù sọ̀rọ̀ nínú ibìkan nínú Bíbélì, ó ní àwọn ènìyàn mi dẹ̀ béèrè, wọn ò rí gbà. Ó nítorí pé kí ni? Wọn kò ní ìmọ̀. Ìmọ̀ yẹn gangan la ní láti wájú níbi tọ́rọ̀ ayé dé báyìí. Níjọ́ kan ni mo sọ fáwọn èèyàn, anybody tẹ́ bá rí tó bá ti ń sick, tó bá ti ń sick, tó bá ti ń sick, kò gbọ́dọ̀ máa jẹun sùn lálẹ́. Àmọ́ kí my commandant olórúkọ Pàṣọ, ẹ̀gbọ́n mi dáadáa, Wàsíù Àlàbí, mo rọ́wọ́ yín, thank you jàre. Ṣé bá mi ṣí àìṣá? A ní lè ṣe program Àgbẹ̀kọ̀yà lọ́sàn-án yìí. Mo fẹ́ ṣe tẹ́lẹ̀ ni, but kò ṣe dàpọ̀ mọ́ ìṣíníyè tá à ń ṣe lọ́wọ́ yìí. Mi ò fẹ́ dàpọ̀ mọ́ nǹkan tá à ń ṣe lọ́wọ́ yìí. I will find a time to come up for that. Àgbẹ̀kọ̀yà gbọ́dọ̀ níṣẹ́ lọ́wọ́. Ojúṣe Àgbẹ̀kọ̀yà, ọ̀pọ̀lọpọ̀ ọmọ ojúṣe Àgbẹ̀kọ̀yà, wọ́n kàn ń pera wọn lágbẹ̀kọ̀yà ni. Lẹ́yìn kó wọṣọ, kó gbébọn ọdẹ sọ́rùn, kó máa yan fanda kiri títì, ó tán. Kó máa yan kanda kiri ilé politician, ilé olóṣèlú, ó tán. Kó máa ṣèpàdé tí ò nítumọ̀, ó tán. Meanwhile, they are the custodian of security in Yoruba land. Àgbẹ̀kọ̀yà, they are number one security in Yoruba land. Wọ́n pẹ̀lú ogun tó ń ja Yorùbá, I have to tell you, because wọn ò ṣòótọ́.
Àwọn tó tún wá ń gbìyànjú láti sọ Àgbẹ̀kọ̀yà di ọ̀rẹ́ ìjọba, irú àwọn brother mi Òṣàkóńgà, I love that man, not for anything. It's not God, it's not my God, but òjíṣẹ́ orí kan ni. Àwọn yẹn ló lọ bájọba pé ẹ wá, Àgbẹ̀kọ̀yà kì í ṣọ̀tá yín. Àwọn yẹn ló ń pariwo káàkiri ìlú pé ẹ̀yin èèyàn, anybody ló lè join Àgbẹ̀kọ̀yà. Àwọn yẹn ló ń fìfẹ́ hàn. Síbẹ̀síbẹ̀ náà, wọ́n ń bú wọn ni. Bọ́rọ̀ ayé ṣe jẹ́ nìyẹn. Àwọn tó yẹ káwọn ọmọ Yorùbá kóra jọ, tó yẹ káwọn ọmọ Yorùbá kóra jọ kí wọ́n pọ́nlé, àwọn tó yẹ káwọn ọmọ Yorùbá kó kóra jọ kí wọ́n support, àwọn tó yẹ káwọn ọmọ Yorùbá kóra jọ kí wọ́n fà sókè pé kí lẹ fẹ́, àwọn yẹn gangan lèmi mọ̀ lánìbọn má jalè. Kò sí nǹkan tó ń bọ̀, wọ́n máa dúró. Wọn ò dẹ̀ gbógun tìjọba, wọn ò gbógun taráàlú, wọn ò gbógun tọmọ Yorùbá kankan. Àwa wí tán sìn, wọ́n ní ẹ àwọn èèyàn ń jẹ poison nínú oúnjẹ. Wọn ò ṣe ní jẹ poison nínú oúnjẹ. Àwọn tó yẹ kó máa guide oúnjẹ tó ń wọ̀lú, wọn ò guide oúnjẹ. Àgbẹ̀kọ̀yà, iṣẹ́ Àgbẹ̀kọ̀yà láti wà lóko náà, láti máa guide àwọn àgbẹ̀ kí Fúlàní àbí bòròró tó bá gbàbọ̀dé má pa àwọn. Gbogbo Fúlàní àbí bòròró, gbogbo wọn kọ́ lálábọ̀dé, ṣùgbọ́n àwọn alábọ̀dé ló pọ̀ jù. So tá bá dẹ̀ sọ pé Àgbẹ̀kọ̀yà wà, agreed, Àgbẹ̀kọ̀yà wà, but tá bá sọ pé Àgbẹ̀kọ̀yà wà, kò yẹ ká gbọ́ wípé Àgbẹ̀kọ̀yà kan gapá kiri títì, wọ́n dẹ̀ ń pààyàn lóko. Ìdí nìyẹn táwọn kan fi tó fi ń sọ̀rọ̀ òdì ságbẹ̀kọ̀yà, and we are telling them they should stop that nonsense. Àgbẹ̀kọ̀yà gidi ṣì wà. Àgbẹ̀kọ̀yà ò ní nǹkan tó fẹ́ máa ṣe ní city. Ohun tó wá fi mú kí Àgbẹ̀kọ̀yà wọ city, ogun ti dé nìyẹn. Bóyá wọ́n wá kíyàwó àbọ̀ wá kí ọmọ. Àgbẹ̀kọ̀yà ò ní nǹkan kan ṣe ní city. Nǹkan tá à ń sọ ń pa Yorùbá nìyẹn. Ètò ààbò làgbẹ̀kọ̀yà ń ṣe. Tógun bá dẹ̀ fẹ́ wọ̀lú, kó dáàbò bòlú, kó má jẹ́ kógun wọ̀lú. Àgbẹ̀kọ̀yà ò kì í ṣe ìrìn àjò 1960. Àgbẹ̀kọ̀yà ò kì í ṣe ìrìn àjò 1930. Àgbẹ̀kọ̀yà kì í ṣe ìrìn àjò 1901. Àgbẹ̀kọ̀yà kì í ṣe ìrìn àjò 19th centuries, kì í ṣe 18th century, kì í ṣe 1818. Àgbẹ̀kọ̀yà ti wà as far back àtìgbà tí àwọn àgbẹ̀ ti wà. Ẹ wá wò gbà tí àwọn àgbẹ̀ ti wà. Ṣùgbọ́n wọ́n ń change orúkọ, wọ́n ń change orúkọ, wọ́n ń change orúkọ, wọ́n ń change orúkọ, ṣùgbọ́n orúkọ yẹn ò kúrò ní ẹgbẹ́ ọlọ́dẹ àti àgbẹ̀. So Àgbẹ̀kọ̀yà ti kọjá nǹkan tẹ́nìkan máa ní pé ẹ bàbá wa ló, àwọn bàbá wa, àwọn family bàbá wa ló jagun, therefore àwa la fẹ́ máa control, ìdílé wa ló fẹ́ máa control. Control àwọn wo? Tani àti tani? Control àdúgbò ẹ, control inú ilé ẹ, control ẹbí ẹ. Ìmọ́lẹ̀ ti tàn, wọ́n ti jẹ́ kó yé wa wípé Àgbẹ̀kọ̀yà kì í ṣe ẹgbẹ́ ìjọba. Àgbẹ̀kọ̀yà kì í, sorry, kì í ṣe ọ̀tá ìjọba. Sorry to say, Àgbẹ̀kọ̀yà kì í ṣe ọ̀tá ìjọba. So Àgbẹ̀kọ̀yà tí ò bá ti lè wá sábẹ́ ìṣàkóso ìjọba, tí ò dẹ̀ gbàbọ̀dẹ̀ fọmọ Yorùbá, kì í ṣe Àgbẹ̀kọ̀yà. O ò gbọ́dọ̀ gbàbọ̀dẹ̀ fọmọ Yorùbá, o ò gbọ́dọ̀ gbógun tọmọ Yorùbá, o ò dẹ̀ gbọ́dọ̀ kógun jàjọba. Tó bá dójú ẹ̀, Àgbẹ̀kọ̀yà gbọ́dọ̀ lè dúró láti complain, láti correct wípé, ah, ẹ̀yin ìjọba wa, ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o, báyìí tàṣà báyìí tá òde o. Pàápàá lásìkò yìí, Àgbẹ̀kọ̀yà ní chance. Àsìkò yìí, ọmọ Yorùbá ló wà ń bẹ̀. Àgbẹ̀kọ̀yà náà ni bàbá tó wà ń bẹ̀ yẹn, torí pé kí ni ìgbésẹ̀ táwọn Àgbẹ̀kọ̀yà ìgbà yẹn gbé ni bàbá yẹn náà gbé. Ìgbésẹ̀ bàbá Awólọ́wọ̀ ni bàbá yẹn gbé. Àwọn bàbá Awólọ́wọ̀ kẹ̀dẹ̀rẹ̀, Àgbẹ̀kọ̀yà ni wọ́n. Àwọn bàbá Jásìn, àwọn bàbá Akíntọ́lá wọn yẹn, Àgbẹ̀kọ̀yà ni wọ́n. Àgbẹ̀kọ̀yà kì í ṣe titẹ nìkan ṣo. Gbogbo àwọn tó jagun fúnlẹ̀ Yorùbá, kílẹ̀ Yorùbá má bàjẹ́, kílẹ̀ Yorùbá má dàrú yẹn, Àgbẹ̀kọ̀yà ni wọ́n. Ẹ wo báwọn ọmọ Yorùbá ṣe ń sọ́fà lénìí. Àgbẹ̀kọ̀yà ló yẹ kó máa jáde kó máa kọ́ wa ní ewé àti egbò. Àgbẹ̀kọ̀yà gbọ́dọ̀ máa jáde kó máa kọ́ wa ní ètò gbógun ṣe ní wọ̀lú, gbógun ṣe ní wọ àdúgbò. Àwa mélòó là ń sọ? Àwọn kan ní àwọn tó wá ń sọ ewé àti egbò tí wá pọ̀ lórí íńtánẹ́ẹ̀tì ń sìn àti ìpọ̀ tó. Ẹ mọyì àwọn tó ń wàásù lórí íńtánẹ́ẹ̀tì ni, ẹ mọyì àwọn tó ń kéwú lórí íńtánẹ́ẹ̀tì ni, ẹ mọyì àfáà tó wà lórí íńtánẹ́ẹ̀tì, ẹ mọyì wòlíì tó wà lórí íńtánẹ́ẹ̀tì, ẹ mọyì pásítọ̀, ẹ mọyì àwọn tó wà lórí íńtánẹ́ẹ̀tì ni. Likewise, gbogbo ẹni tọ́lọ́run bá fún nímọ̀ láàrin ọmọ Yorùbá, it's time to come out. Tí nǹkan mi bá tó wà yàtọ̀ sí íńtánẹ́ẹ̀tì, it's time to use it. À á lò débi pé ẹ̀rù á bá íńtánẹ́ẹ̀tì gan, wọ́n á fẹ́ close íńtánẹ́ẹ̀tì. Tó bá tún close ẹ̀, á tún wá ọ̀nà míì tá a fi máa reach ara wa. Bákan làwọn bàbá wa ṣàṣe communicate, bákan ni wọ́n ṣàṣe gbélé ayé, bákan ni wọ́n ṣàṣe ṣe tí wọ́n fi pẹ́ láyé, bákan ni wọ́n ṣàṣe ṣe tẹ́mi wọ́n fi gùn, bákan ṣáà ni wọ́n ṣe ṣe tí wọ́n dẹ̀ control gbogbo ìyàwó wọn. Most of them dẹ̀ kí n ṣe oníyàwó kan, ilé wọn ò dẹ̀ dàrú, ọ̀kan kan ṣáà ni wọ́n lò. Wọn dẹ̀ ṣánkú bọ́ ṣe kọ́. Landlady ò pọ̀ ju landlord lọ báyìí nígbà yẹn, housewife ló pọ̀ ju husband lọ.
Gbogbo àwọn obìnrin yẹn, gbogbo àwọn ìyá yẹn, wọ́n dẹ̀ wà lábẹ́ ìṣàkóso. Ìwọ́n tó bá dẹ̀ ti gbàbọ̀dẹ̀ tìyálé ẹ̀, àbó gbàbọ̀dẹ̀ tìyàwó ẹ̀, ó máa búra fún ẹni tó bá dẹ̀ ti búra tí ẹ bá ẹ nìyẹn. Gbogbo kìíní yẹn ni wọ́n wá kókó ńlẹ̀ ńsìn. Ọ wá sọ àwọn èèyàn wa, ọ fẹ́ sọ ọ̀pọ̀lọpọ̀ di chicken, wọ́n fẹ́ sọ ọ̀pọ̀lọpọ̀ di àgùntàn. These are the things that me I'm saying ni pé it should not continue like this. There should be improvement. Wọ́n wá ń fún wa ní àwọn oògùn tó jẹ́ wípé kò lè kó àrùn kúrò ńlẹ̀, ó kàn lè kún àrùn lórun fúngbà díẹ̀. Àwa dẹ̀ ní àwọn oògùn tó yẹ pé tó bá lò bó ṣe yẹ kó o lò, àrùn ò ní gbérí lára ẹ, pimples ò ní dúró lójú ẹ, ifo ò ní dúró lára ẹ. Kò sí nǹkan tó ń jẹ́ pé o lo oògùn, oògùn ò ṣiṣẹ́. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ewé àti egbò wà tó o máa mu kíákíá làwọn oògùn tó ń lò lábẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́, but tí wọn ò fẹ́ kẹ́ ẹ mọ̀ mọ́. Àwa Kìrìsìtẹ́nì, àwa Mùsùlùmí, ẹ jẹ́ á jí lójú oorun tá a jẹ́ ọmọ Yorùbá ni o. Àwọn Júù, ẹ̀fún ẹlẹ́kọ̀ọ́ máa ṣe tí wọ́n bá ṣe mọ́. Àwọn Àràbù, ẹ̀fún ẹlẹ́kọ̀ọ́ máa ṣe tí wọ́n bá ṣe mọ́. But ẹ̀yin tẹ́ ẹ jẹ́ Yorùbá, ẹ má jà bára wa jà ni mo fi ń kí bàbá wa ìgbìyànjú effort, kudos to you, bàbá wa Lágbàjì, àáfà Lágbàjì, Sheikh Lágbàjì, Labib Lágbàjì, mo kí yín gan. Iṣẹ́ lẹ̀ ń ṣe. Mo tiẹ̀ láìkí mo rí yín láìpẹ́ pẹ̀lú àǹtí Tóyìn Òmìnira, tẹ̀díjọ́ ń kíra yín, tẹ̀jọ́ ń sọ pé ẹ̀sìn yín yàtọ̀, ṣùgbọ́n ọmọ Yorùbá ni yín o. Ẹ pàdé lókè òkun ni o, ẹ pàdé lẹ́yìn odi ni o, ṣùgbọ́n ẹ rántí pé ẹ̀jẹ̀ kan náà ni. That is how it should be, that is what we need. Mo fàsìkò yìí kí bàbá mi náà, Ẹgbẹ̀jì Ògbómọ̀ṣọ́, you are doing well, daddy. Máa yọjú sí yín láìpẹ́, à ń bọ̀ wá kí n mo ń bọ̀ wá gba nǹkan bá dé mi. Bàbá mi náà, Akéwùgbà gold, Akéwùgbà wúrà, mo ń bọ̀ wá kí yín, mo ń bọ̀ wá gba nǹkan bá dé mi. Àwọn bàbá nìyẹn, wọ́n dìṣẹ̀ṣe mú, wọ́n di Islam mú, síbẹ̀síbẹ̀ wọ́n rántí pé Yorùbá làwọn. Wọn ò dẹ̀ fi ìṣẹ̀ṣe, wọn ò fi máa pààyàn, máa fi gé orí, máa fi gẹ́sẹ̀ kiri. Orí ẹran wà tá a lè lò, orí ológbò wà, orí ẹyẹ wà, ewé wà, igbó, ẹranko igbó wà tá a lè lò. Orógbó kan ṣo lásán. N fẹ́ fi iṣẹ́ yẹn lẹ̀ nìyẹn o. Ẹ jẹ́ n fi dìgbà míì tí n bá padà wà máa filẹ̀. Orógbó kan ṣo lásán, oníṣẹ́ tó ṣe tó bá dénú ọṣẹ, ó léwé tẹ́ máa fi gún, ọ̀nà máa ṣí ni. Gbàgbé ṣe yín ni. Wọ́n ní a kì í fi igi orógbó, a kì í fi dáná. Ẹni tó kọ̀ tó lòun máa fi igi orógbó tó fi dáná, àràmọ̀kà bínú sí. Àrá ní ọmọ ìyá mi ni ẹ má fi dáná, ẹ kọ̀ ẹ fi dáná. Àràmọ̀kà sán pa wọ́n, ó lù wọ́n, ó lù wọ́n ní kùmọ̀ tó wà lọ́wọ́ ẹ̀. Gbólóhùn ni, odù kan ni, sáàmù kan ni. Tó bá ti di aago 7, tó bá mọ̀ pé ó máa ń sick, ó máa ń sick, ó máa ń sick, ó máa ń sick, tó bá ti di aago 7, má jẹ epo, má jẹ ata, má jẹ nǹkan kan bí ẹ̀bà. Ṣẹ́rí òòlọ̀ inú ọlọ kan wà nínú wa. Tí ọlọ yẹn bá ti weak, kò sí nǹkan tí ò ní ṣèyàn. Ọlọ inú kò gbọ́dọ̀ weak. The first thing tẹ́ gbọ́dọ̀ lé, ẹ máa rẹ́ lómi wọn ní kò lè jẹun dáadáa. Oògùn tó máa fún tó máa fi lè jẹun dáadáa, oògùn yẹn ló ṣiṣẹ́ pé digest. Tí ń digest wọn bá ti ń báyàn jà, ó máa máa ní problem, kò ní tètè dìde, immune ẹ̀ máa máa weak, white blood cell ara ẹ̀ máa máa weak. So àwọn nǹkan kan wà tọ́lọ́run ti fún wa nílẹ̀ Yorùbá tó yẹ pé tẹ́ ẹ bá ń jẹ, tẹ́ ẹ bá ń lò, tẹ́ ẹ bá ń mú, ó máa máa boost immune yín, òun lọ́nu yín máa ṣiṣẹ́, ebi yẹn á pa ẹ́ kíákíá, wàá jẹun. Ṣẹ́ni tí ebi ò bá pa ẹ́, tó bá ń jẹun, oúnjẹ yẹn máa máa compile ni, ó máa máa di sulfur, ó máa máa di butter, ó máa máa di ọ̀rá. Kí lẹ̀ ń pè sí butter? Ó máa máa di ọ̀rá sínú ni, ó máa máa di fat. Tó bá dẹ̀ ti ń di ọ̀rá sínú, ó máa máa dí ẹ̀jẹ̀ láti saturate. Òun ló ń padà wá di sétọ̀, òun ló ń padà wá di kidney problem, òun ló ń padà di stone in the liver, òun ló ń padà di pé kí jẹ̀dí máa ṣèyàn because ẹ̀jẹ̀ ò flow bó ṣe yẹ kó flow. Bí ẹni tó yẹ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò lè ṣe kó má ní sex, kò lè ṣe kó má ní sex, kò lè ṣe kó má ní sex, bí ẹlòmíì ẹ̀ẹ̀mejì lójúmọ́, ẹlòmíì throughout ọ̀sẹ̀ ló fi máa ní sex, ó wá stop, kò déédéé ṣe mọ́, ó máa kọ́kọ́ máa ní lára. Ó gbọ́dọ̀ máa ṣe exercise kan, kò dẹ̀ gbọ́dọ̀ máa jẹ nǹkan tó bá tutù jù, so ẹ̀jẹ̀ á lè máa flow. Àìjẹ́ bẹ́ẹ̀, tí muscle bá ti weak, tí muscle bá ti weak, tí muscle bá ti weak, tí ò dẹ̀ wẹ̀ warm water, tí ò dẹ̀ jẹ nǹkan tó light, tó bá ti ń heavy jù, ó máa affect ẹ̀. So we need knowledge to live. A need ìmọ̀ àti àkíyèsí ńláńlá.
Láti tẹ̀síwájú. So máa padà wá sórí ọ̀rọ̀ Àgbẹ̀kọ̀yà later. Mo kàn fẹ́ sáré sí àwọn èèyàn mi létí ni, toró pẹ́ díẹ̀ tá ti ṣe live. Oúnjẹ kóúnjẹ tó o bá ti ń jẹ láti aago 7 wá sílẹ̀, poison ni fún ẹ o tó bá sick. Ìwọ tó bá rí i pé o kì í lè perform dáadáa pẹ̀lú ìyàwó ẹ, yàtọ̀ sí pé bóyá àwọn nǹkan tá a bá fún ẹ pé kó o lò, tó bá ti di aago 7, ìwọ stop láti máa jẹun. Ẹ tún mú eléyìí náà dání. Wàá rí pé tó bá fi máa di bí ọ̀sẹ̀ kẹta, wàá rí pé nǹkan á change. Àṣírí ni. Ẹ mú eléyìí náà dání. Òru kì í ṣe time tí ẹni tó bá fẹ́ rí ògo lò, kì í ṣe time tó gbúdọ̀ máa sùn. Ìwọ tó bá ti fi gbogbo òru sùn, o ò lè rógo lò. Má jẹ́ ń tàn ẹ́, tó o bá rógo lò, ògo lógo ló ń lò. Ayé aláyé ló ń ṣe, o ò ṣáyé tiẹ̀. Gbogbo òru tó wà nínú ọ̀sẹ̀, èèyàn ò gbọ́dọ̀ fi sùn. Ó kéré jù ẹ̀ẹ̀mẹ́ta, ẹ̀ẹ̀mẹ́rin, ó gbọ́dọ̀ lè mọ nǹkan tó ṣẹlẹ̀ lóru: irú ẹyẹ tó ké, irú ajá tó gbó, irú àlùjọ̀nù tó kọjá, irú nǹkan tó rìn lórí sílì ní ẹ̀bà tó rìn, time tó rìn. Ó gbọ́dọ̀ ó ní gbólóhùn tó gbọ́dọ̀ sọ sí wọn tó bá fẹ́ rí ilé ayé ẹ̀ gbé, tó bá fẹ́ fowó ṣiṣẹ́ kó jẹ́ bó ṣe yẹ kó jẹ́. Wàá gbé àwọn ìgbésẹ̀ tó yẹ kó gbé. Àwọn kan ló fi ẹ́ sí position tó wà yẹn. Láti lè kúrò ní position yẹn, o gbúdọ̀ gbé àwọn ìgbésẹ̀ tó gbé rí, o gbúdọ̀ gbé àwọn ìgbésẹ̀ tó kì í gbé tẹ́lẹ̀, o gbúdọ̀ gbé àwọn ìgbésẹ̀ tó kọjá ètò tí ń gbé tẹ́lẹ̀, káwọn gan mọ̀ pé yes, ah, obìnrin ti di obìnrin tán, ah, ọkùnrin ti di ọkùnrin tán. Àfàìjẹ́ bẹ́ẹ̀, ayé máa ń pani lẹ́kún o. Ayé ò ní pa wá lẹ́kún. Wọ́n tí wọ́n ti kọ́ lẹ́yìn o, ọ̀pọ̀ ọ̀rọ̀ dẹ̀ kágbọ̀n, afẹ́fẹ́ ló ń fẹ́ lọ. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ dúró tì mí. Mo fàsìkò yìí gbàdúrà fún yín pé ẹ ò ní wálẹ̀. Princess Olúwabùkọ́lá, ọlá yín á máa pọ̀ sí ni lágbára Ọlọ́run. On the 25 létí òkun, mo máa kọ́lọ́run kó ràn mí lọ́wọ́, mo máa sọ nǹkan méjì mẹ́ta kankan sínú ayé ẹ̀yin kan, bẹ́ẹ̀ lẹ́dẹ̀ ṣe máa bá a. Princess Bukola, gbogbo nǹkan tó ń pa yín lẹ́kún yẹn, ó máa padà pa yín láyọ̀. Rasheedat Ogundele, mo fàsìkò yìí gbàdúrà fún yín, ẹ ní rí ogun promise and fail ní ìtókùkọ́dún ìjálẹ̀. Ogun promise and fail, àwọn tó fẹ́ràn yín, tó fẹ́ ṣàánú yín, nǹkan tó máa dédé mú kọ́ dédé ṣèǹjọ ọkàn wọn, lágbára Ọlọ́run, bólúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà láàyè, kò ní ṣẹlẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ṣe ń gbóhùn mi, mi mẹ́ni tó wà lábẹ́ fọ́tò yẹn, torí mi ò rí fọ́tò ń bẹ̀. Wàsíù Àlàbí, mo gbà ládùúrà fún yín. Ipò ọlá tẹ wà láyé, àga kan wà tó fún yín tó ní kẹ́ fi jókòó, àwọn kan ò fẹ́ gbà. Àwọn tẹ́ dẹ̀ pè wá jẹ, àwọn tẹ́ ń pè wá mu, àwọn ló ń dènà àga yẹn. Mo fàsìkò yìí gbà ládùúrà fún yín, tó bá ti láwọn ò ní gbọ́, tó bá ti láwọn ò ní gbà, kọ́dún ètò jálẹ̀, ogun ọ̀run máa fi wọ́n pamọ́, tẹ́ máa rí pé Olúwa fi wọ́n pamọ́ fún yín. Bẹ́ẹ̀ ló ṣe máa rí. Gbogbo ọkàn tó padà wo prógráàmù yìí, tó padà wọlé, àtẹ̀yìn tí mo rórúkọ yín sìn, àtẹ̀yìn tí mi ò rórúkọ yín, tẹ́ máa padà ṣàmì àdúrà yìí, tàdúrà yìí máa bá pàdé, ohunkóhun tẹ́ lè máa là kọjá, tó lè máa mì yín lọ́kàn, tó lè máa dà yín láàmú, ọ̀nàkọnà tí ayé lè gbà dúró pókùbí tẹ́ fẹ́ gbé gbà, bólúwa tí ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà láàyè, iná Ọlọ́run á sọ̀kalẹ̀, á palẹ̀ wọn mọ́, ọ̀run á pa wọ́n rẹ́, ẹ̀mí àwọn wòlíì á pa wọ́n rẹ́, ọba tó lòkè àti ilẹ̀ á pa wọ́n rẹ́, àṣẹ májẹ̀mú igun mẹ́rin àgbáyé á pa wọ́n rẹ́, àṣẹ àwọn alálẹ̀ á palẹ̀ wọn mọ́. Bẹ́ẹ̀ ló máa rí. Gbogbo ẹ̀ lèmi ń lò pọ̀ o. Ìwọ ni kó má gọrẹ ṣàmì àdúrà tá a bá ti ń gbà. Ẹnìkan ló tún wọlé tó ṣàmì, Adébáre Musa Tauban. Ẹ gbọ́, gẹ́gẹ́ bí orúkọ yín, mo gbàdúrà yìí fún yín. Wọ́n fẹ́ máa ṣí yín láti ibì kan lọ sí ibì kan. Ìràwọ̀ ńlá dẹ̀ lẹ́jẹ́. Ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ nínú ayé Musa ẹlẹ́ẹ̀kínní. Níjọ́ tó ti bí lọ́ ti bí pẹ̀lú ògo, ṣùgbọ́n wọ́n ń gbé kiri kó tó lè rí ilé ayé gbé ni. Mo gbà ládùúrà fún yín, agbára tó bá sọ wípé tó bá kù díẹ̀ kẹ́ wọnú ògo, wípé ẹ máa tún rí nǹkan kan tó máa tún ṣe yín lọ síbòmí, irú agbára bẹ́ẹ̀ kó lọ sópin ìgbàgbé. Victor Adékúnlé, Victor Adékúnlé Olúòkun ni mò ń wò yìí. Mi mọ̀ bóyá orúkọ tí wọ́n sọ yín nìyẹn, bóyá ilẹ̀ dẹ̀ sọra yín bẹ́ẹ̀, ṣùgbọ́n tó orúkọ yín sọ ni mo fi gbàdúrà fún yín. Bólúwá tí ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà láàyè, ìbínú àwọn àgbàlagbà nítorí yín, bẹ́ẹ̀ ni o, ìbínú àwọn ajónilọ. Ẹ ṣàmì àdúrà yẹn, ó lè yé yín, ó lè má yé yín. I'm speaking prophetically now. Àsìkò lélẹ́yìí láti lo májẹ̀mú tá a fún mi. Mo ní oore ọ̀fẹ́ láti gbọ́ orúkọ èèyàn kí n dẹ̀ sọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí.
Ṣùgbọ́n mo fi pamọ́ torí àwọn nǹkan tí ó ṣẹlẹ̀ lọ àti àwọn eré tá a sá lọ, but àsìkò yẹn ti lọ náà nìyẹn. I have to go back into my office. Now I'm in my office. I come into your life. Victor Olúòkun Adékúnlé, mo gbàdúrà fún yín. Àwọn tó jù yín lọ tó láwọn ò ní jẹ́ kẹ́yìn náà ò ga báwọn ṣe ga. Ẹ̀ ń jagun àgbàlagbà, bóyá ẹ mọ̀, bóyá ẹ mọ̀, bóyá lójú ayé àbójú oorun, mo gbà ládùúrà fún yín. Irú ogun ajúnilọ bẹ́ẹ̀, ogun ọ̀run kó sọ́ọ̀dì tẹ̀mọ́lẹ̀ níwájú yín. Àṣẹ iná, àṣẹ tá a fúnná iná fi jó iná ò mójú ẹni tó dáa. Bó o bá dáná, o gbọ́dọ̀ tọwọ́ bọ náà. Tó bá tọwọ́ bọ náà, ẹni àwọ̀ á jó ẹ. Àṣẹ tá a fún mi ni mo lò. Gbogbo ẹ̀dá tó bá dó sójú ọ̀nà pé nǹkan tí mo ń sọ sínú ayé àwọn èèyàn ní dáadáa ní dáadáa pé kò ní ṣe, ogun ọ̀run kó fún wọn rúbọ àdúrà. Wọ́n á sùn, wọn ò ní jí. Wọ́n á kọjá ní títì, mọ́tò àgbá wọn. Wọ́n á mumi á pa wọn lórí. Wọ́n á sọ̀rọ̀, wọ́n á sì sọ. Wọ́n á jẹ, wọ́n á sì jẹ. Wọ́n á hùwà, wọ́n á sì ṣe níwájú àwọn alágbára. Níbi tí wọ́n ti lérò wípé àwọn ti ní ògo, wọ́n á débẹ̀, wọ́n á di ẹni ẹ̀tẹ́. Bẹ́ẹ̀ ló máa rí. Rasaq Àwẹ̀dá, kí ló dé tó fi jẹ́ wípé láàárín àwọn tí ẹ̀yin náà bá ti wà, àwọn tó fẹ́ràn yín, wọ́n ń dédé pàdé nǹkan kan lójijì? Mo gbà ládùúrà fún yín o. Ogun tó ja bàbá, ogun tó ja ìyá, tó tún lóun á ja ẹ̀yin náà, mi mọ̀ bóyá ẹ rí àmì àdúrà yẹn ṣe. Bọ̀dá yẹn, bàbá tó ń jẹ́ Rasaq Àwẹ̀dá yẹn tó wà lábẹ́ orúkọ yẹn, mi ò mọ̀ bóyá obìnrin ní ẹ, bóyá ọkùnrin ní ẹ, Ọlọ́run ló mọ̀ o. Ṣùgbọ́n èmi sọ ohun tí mo gbọ́ ní wákàtí àti ọ̀wọ̀ yìí. Ogun tí máa ń bá ní jáde láti inú ilé yẹn, Rasaq Àwẹ̀dá, mo gbà aládùúrà níwájú yín, iná kó jorun níwájú yín, iná kó parẹ́, májẹ̀mú ìpè kó gbé wọn mì. Ọlọ́run tí ò méré tí ò máa wàdà, mo gbàdúrà fún yín, Rasaq Àwẹ̀dá. Ohun tẹ́ ẹ ti dáwọ́lé tí ò gbérí tẹ́lẹ̀, tẹ́ bá ti padà dáwọ́lé báyìí, á bẹ̀rẹ̀ sí ní gbérí. Ẹ má pè mí wọlé, mo wà lórí program, ẹ jọ̀ọ́, ẹ má pè. Mo máa round up nsìn, mo tiẹ̀ ti round up. I'm just trying to pray for my people. Torí ìgbà tọwọ́ yín bá lọ sókè, tẹ́ bá ga sí láyé, nínú tèmi náà dùn, lẹ́ máa pè pé à wòlíì wá o, mo fẹ́ fún ẹ lówó, mo fẹ́ fún ẹ ní mọ́tò, mo fẹ́ ralẹ̀ fún ẹ. Mo wá gbàládùá àti wá ṣe gbogbo nǹkan wọ̀nyí kò ní ní yín lára láyé. Ìta sọ lé ní bẹ́ẹ̀ ló máa rí o. Mo tún gbàdúrà fún Rasaq Àwẹ̀dá yẹn sẹ́, àlógun tó ja bàbá tó jà ìyá, ẹ lọ farabalẹ̀ kẹ́ lọ wò ohun tó bá ti mú kí ìyá la nǹkan kan kọjá nídìílé bàbá tí nídìílé ọkọ, débi pé bíi pé kéèyàn bíi pé kéèyàn fẹ́ filé ọkọ sílẹ̀, ó máa ń padà tẹ̀ lára ọmọ. Mo gbàdúrà fún yín lábẹ́ bó ti lè wùn kórí, lábẹ́ bó ti lè wùn kórí, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà láàyè. Gbogbo àwọn tó rúgbó yín tó fẹ́ tẹ̀ yín rí, àwọn tó yẹ kó tọ́jú yín tí wọ́n wò yín pé kí ló fẹ́ já mọ́, gbogbo àwọn tó ti rò yín pin láyé, wọ́n máa padà rí ògo Ọlọ́run lára yín kẹ́ tó fà yín sílẹ̀. Ẹ wà ní bọ́jú ọlọ́jọ́ lọ. Princess Olúwabùkọ́lá, ìlérí ńlá, ìlérí ńlá, ìlérí ńlá, ọjọ́ pípẹ́ tó yẹ kó ti farahàn tí ò farahàn nínú ayé yín, ó máa farahàn lọ́dún yìí. Bẹ́ẹ̀ ló máa rí, kò ní yí padà. Ẹ bá mi share prayer yẹn sáwọn èèyàn, káwọn èèyàn forí kó àdúrà. Gbogbo ẹni tó forí kó àdúrà yìí, afẹ́fẹ́ ìnira tó ti lè máa fẹ́ tẹ́lẹ̀ kó ká lọ, afẹ́fẹ́ ìtura kó bẹ̀rẹ̀ sí ní fẹ́. Gbogbo ẹni tó forí kó àdúrà yìí, gbogbo ẹni tó pàdé àdúrà yìí, ẹ̀dákẹ́dá tó bá gbèrò láti tì ẹ́ mọ́lé, láti jí ọ gbé, láti pa ọ́, láti bà ọ́ lórúkọ jẹ́, ọ̀run á bà wọ́n láyé jẹ́. Ọlọ́run tí kì í wò bẹ́nìyàn kì í wò. Ta ló wà láyé tí ò lẹ́ṣẹ̀? Ta ló wà láyé tó pé? Talẹ́ni tó dúró pé òun fẹ́ máa ṣèdájọ́ ẹ̀? Bùrọ̀dá, àǹtí, màmá, bàbá tó rí ẹ̀mí àdúrà yìí ṣe, talẹ́ni tó dúró láti ṣèdájọ́ ẹ̀? Ogun ọ̀run kò ṣèdájọ́ wọn. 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 Ẹ gbọ́ bó ṣe kọrin yẹn ni. Wọ́n ní àdàbí àbí wọn o, àdàbí àbèrè o, àdàbí àbí wọn o, àdàbí kò béèrè o. Ohun tí mo gbà lọ́wọ́ wọn o, àdàbí àbí wọn. Gbogbo ẹ̀dá tẹ́ lékú sí tó padà léjò, ẹlẹ́dàá, gbogbo ẹ̀dá tẹ́ fìfẹ́ hàn, gbogbo ẹ̀dá tẹ́ fìfẹ́ hàn tí wọ́n padà san fún yín níbi, mi ò mọ̀ bóyá ẹ̀rá mi ṣe. Gbogbo ẹ̀dá tí ẹ pè láyé pé kó wá jẹ, ṣùgbọ́n tó gbá yín lọ́wọ́ dání, gbogbo ohun tó bá jẹ láyé kó padà di májèlé fún wọn.
Àtàwọn àti gbogbo ẹ̀dá tó ràn wọ́n lọ́wọ́ láti ṣèkà fún yín, kó ṣubú lójú ogun lójijì. Ogun àtẹ̀yìnjà kó kọlù wọn, kó gbé wọn mì. Aláàánú tí kì í wo ohun táwọn ènìyàn sọ, ó máa dìde fún yín, ó máa dìde fún mi. Kọ́dún yìí tó jálẹ̀, a máa lọ síbi àyè ńlá, ibi tọ́rọ̀ pa ò lè dé. Wọ́n máa gbọ́rò pa ti débẹ̀, wọ́n á débẹ̀ láti wá fẹnu gbolẹ̀ níwájú Elédùmarè. Bẹ́ẹ̀ ló máa rí, kò ní yí padà láé àti láéláé. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ṣàmì àdúrà yìí, mo kí gbogbo ẹ̀yin tẹ́ máa pàdé àdúrà yìí, mo kí gbogbo ẹ̀yin tẹ́ pàdé àdúrà yìí. Lágbára Ọlọ́run, a ò ní wálẹ̀ o. Ẹ já múra sáàdúrà o. Ayé le o, kò sẹ́ni tó ṣe é finú tán mọ́ o. Àforí ẹni, àfẹlẹ́dà ẹni, àfọlọ́hun. Wá ètò gidi kó lo ètò gidi sáyé ẹ. Lo ètò gidi. Tó bá lo lẹ́ẹ̀kíní, tó lo lẹ́ẹ̀kejì, tó ní kò dáhùn, torí náà wá stop, wọ́n gẹ̀ẹ́tì ẹ nìyẹn. Má dúró, kò sí dúró, kò sí bẹ̀rẹ̀. Ọlọ́run ló lodó, ń dẹ̀ ló ló mọ́rí odó. Ire o. 08060683917. Àpótí ẹ̀rí, ìtẹ̀síwájú adúláwọ̀, ìtẹ̀síwájú gbogbo ọmọ ọkọ ilẹ̀ Yorùbá. Gbogbo ẹ̀yin yèyé ni mo kí o, gbogbo ẹ̀yin bàbá ni mo kí o. Ẹ̀yin yèyé amúlẹ̀ ayé rọmọ lọ́rùn, ẹ̀yin bàbá tó dòpò ayé mú pẹ̀lú ìwà funfun, ìwà mímọ́, ìwà tí ò lábọ̀dé nínú. Mi ò kí àwọn alábọ̀dé o. Ayé wa kò ní yẹ̀lẹ̀, ayé wa ò ní dorí kodò. Ẹ ṣé, ó dìgbà kan náà.